Orí mo ṣe ń yán ni. Ah, ìwọ náà tún yán. Ah. Eh, bí mo ṣe wà kíta ló ń já mi jẹ nínú.
Mi ò lè pàrọ̀ fún ẹ.
Ẹ.
Ojú ìyàwó náà bẹ́ẹ̀ dá ọ̀run.
Ah, wo àwẹ̀ tá ń gbà yìí ó lágbára díẹ̀ o.
Bí mo ṣe wà ní ìgbà ìjọ ti ń yánjú.
Nínú àwẹ̀ dọ́rí ká gbà nínú àwẹ̀ oṣù mélòó gan-an, oṣù 2, a ti gba bí ọ̀sẹ̀ 2 nínú ẹ̀, ó kù oṣù 1 àti ọ̀sẹ̀ 2. Ah.
Nǹkan tí mò ń sọ fún ẹ.
Ẹ àná tí ń jánu mi jẹ́ mo ṣe wàhálà ẹ.
Àwẹ̀.
Ẹ.
Èmi ò lè gbà wẹ̀ jù bọ́. Ó bọ̀ yẹ kí.
Ah, bàbá Fati, ó dà fírífírí. Ah, wo inú ọ̀rẹ́ ni mo wà, inú ta mi, mo ṣe wà kíta ló ń já mi jẹ nínú. Ah, mo súnmọ́ náà lẹ pa. Ah, ẹni ní July 12. Ah, ẹni ní birthday ẹ. Ẹ. Ah, kí ló wà nú ẹ? Ah, gbé wá, gbé wá, gbé wá. Wọ́n bá bọ̀ jáde, ọlọ́ọ̀ni fèrè ẹ̀ fún ajá jẹ. Gbé wá jáde. À, àwẹ̀ kọ́ àwẹ̀ ni. Gbé wá. Ah, ẹ máa bọ́ yẹn fẹ́ ríru. Gbé wá jáde, àníkó gbé wá. Wọ́n bá mi sọ fún pé kó bá mi prepare àwọn ẹyán àti sẹ̀mó pé mò ń bọ̀. Ẹ ń fẹ́ jẹyán, sọ fún pé mò ń bọ̀. Ah. Ẹ mo súnmọ́lá lẹ́pa kẹ́sọ́jọ́ ìbí rẹ̀ lóní. Ah, yó onímú kòrókòró ló gbà o. Ìgbà ọdún kan báyìí, ọjọ́ kan ló máa jẹ́ fún ẹ o. Wo sórí ọ̀nà àdẹ́mi ẹ̀ sí o, ṣó ti yẹ ẹ̀hẹ́n. Happy birthday to you ẹ o. Ah ah, ẹ bọ́ yẹn fẹ́ ríru. Ẹ àwẹ̀ kọ́ àwẹ̀ ni. Ẹ ìyá já. Wo ìkan lára àyẹ̀wò tẹ̀ ń ṣeré ń bẹ̀ yẹn, ó yá máa bẹ̀kẹ́ wá kọrin fún Mosúnmọ́lá tí ń ṣe ọjọ́ ìbí lẹ́nìí.
Tún mú mi aládìsá mi o, ah, báyé bá pa mí nítorí rẹ̀ àdìsá, ẹ̀jẹ̀ mi á sàn, ẹ̀jẹ̀ mi á sàn dọ́dọ̀ rẹ o, délé o. Ọmọ ń bẹ lára mi, ọkọ mi ni mi ò rí, aládìsá ni mo rí, ọmọ ń bẹ lára mi o. Òtútù mú mi, ẹ bá ń wákọ̀ mi, òtútù mú mi.
Nǹkan ń bẹ.